Iṣẹ́ Àwọn Àpọ́stélì orí 16. Ó sì wá sí Dẹ́bè òun Lístíra, sì kíyèsi i, ọmọ ẹ̀yìn kan wà níbẹ̀ tí à ń pè ní Tímótíù, ọmọ obìnrin kan tí í ṣe Júù tí ó gbàgbọ́, ṣùgbọ́n Hélénì ni bàbá rẹ̀, ẹni tí a ròyìn rẹ̀ rere lọ́dọ̀ àwọn arákùnrin tí ó wà ní Lístíra àti Íkóníónì. Òun ni Pọ́ọ̀lù fẹ́ kí ó bá òun lọ, ó sì mú un, ó sì kọ ọ́ ní ilà nítorí àwọn Júù tí ó wà ní agbègbè wọn nì, nítorí gbogbo wọn mọ̀ pé Hélénì ni bàbá rẹ̀. Bí wọ́n sì ti ń la àwọn ìlú lọ, wọ́n ń fi àwọn àṣẹ tí a ti pinnu lé wọn lọ́wọ́ láti máa pa wọ́n mọ́ láti ọ̀dọ̀ àwọn àpọ́stélì àti àwọn àgbàgbà wá tí ó wà ní Jerúsálẹ́mù. Bẹ́ẹ̀ ni àwọn ìjọ sì fẹsẹ̀ múlẹ̀ ní ìgbàgbọ́, wọ́n sì ń pọ̀ sí i ní iye lójoojúmọ́. Wọ́n sì la ẹkùn Frígíà já àti Gálátíà, tí a ti ọ̀dọ̀ Ẹ̀mí Mímọ́ kọ̀ fún wọn láti sọ ọ̀rọ̀ náà ní Éṣíà. Nígbà tí wọ́n dé ọ̀kánkán Mísíà, wọ́n gbé e wò láti lọ sí Bítíníà, ṣùgbọ́n Ẹ̀mí kò gbà fún wọn. Nígbà tí wọ́n sì kọjá lẹ́bàá Mísíà, wọ́n sọ̀kalẹ̀ lọ sí Tróásì. Ìran kan sì hàn sí Pọ́ọ̀lù lí òru, ọkùnrin kan ará Makedóníà dúró, ó sì ń bẹ̀ ẹ́ wí pé, Rékọjá wá sí Makedóníà, kí o sì ràn wá lọ́wọ́. Nígbà tí ó sì ti rí ìran náà, lọ́gán àwa múra láti lọ sí Makedóníà, a gbà á sí pé Olúwa ti pè wá láti wàásù ìyìnrere fún wọn. Nítorí náà, nígbà tí àwa ṣíkọ̀ ní Tróásì, a bá ọ̀nà tààrà lọ sí Samothrakia ní ijọ́ kejì, a sì dé Neapoli. Láti ibẹ̀ àwa sì lọ sí Fílípì, tí í ṣe ìlú Makedóníà, olú ìlú ìhà ibẹ̀, ìlú lábẹ́ Rómánì. Àwa sì jókòó ní ìlú yìí fún ijọ́ mélòó kan. Lọ́jọ́ ìsinmi, àwa sì jáde lọ sí ẹ̀yìn odi ìlú náà lẹ́bàá odò kan, níbi tí a rò pé ibi àdúrà wà. Àwa sì jókòó, a sì bá àwọn obìnrin tí ó péjọ sọ̀rọ̀, àti obìnrin kan tí orúkọ rẹ̀ jẹ́ Lìdíà, ẹlẹ́sẹ̀ àlùkò, ará ìlú Tíátírà, ẹni tí ó ń sin Ọlọ́run. Ó gbọ́ ọ̀rọ̀ wa, ọkàn ẹni tí Olúwa ṣí fetí sí ohun tí a ti ẹnu Pọ́ọ̀lù sọ. Nígbà tí a sì baptisí rẹ̀ àti àwọn ará ilé rẹ̀, ó bẹ̀ wá wí pé, bí ẹ̀yin bá kà mí lí olóòótọ́ sí Olúwa, ẹ wá sí ilé mi, kí ẹ sì wọ̀ níbẹ̀. Ó sì rọ̀ wá. Ó sì ṣe, bí àwa ti ń lọ sí ibi àdúrà náà, ọmọbìnrin kan tí ó lé ẹ̀mí àfọ̀ṣẹ pàdé wa, ẹni tí ó fi àfọ̀ṣẹ mú èrè púpọ̀ fún àwọn Olúwa rẹ̀ wá. Òun náà ló ń tọ Pọ́ọ̀lù àti àwa lẹ́yìn, ó sì ń kígbe wí pé, àwọn ọkùnrin wọ̀nyí li ìránṣẹ́ Ọlọ́run Ọ̀gá ògo tí ń kéde ọ̀nà ìgbàlà fún yín. Ó sì ń ṣe èyí lé ọjọ́ pípọ̀. Ṣùgbọ́n nígbà tí inú Pọ́ọ̀lù bàjẹ́, tí ó sì yípadà, ó wí fún ẹ̀mí náà pé, mo pàṣẹ fún ọ lé orúkọ Jésù Kristi kí o jáde kúrò lára rẹ̀. Ó sì jáde ní wákàtí kan náà. Nígbà tí àwọn Olúwa rẹ̀ sì rí i pé ìgbẹ́kẹ̀lé èrè wọn pin, wọ́n mú Pọ́ọ̀lù òun Sílà, wọ́n sì wọ́ wọn lọ sí ọjà tọ̀ àwọn ìjòyè lọ. Nígbà tí wọ́n sì mú wọn tọ̀ àwọn onídàájọ́, wọ́n wí pé, àwọn ọkùnrin wọ̀nyí tí í ṣe Júù, wọ́n ń yọ ìlú wa lẹ́nu jọjọ, wọ́n sì ń kọ́ni lí àṣà tí kò yẹ fún wa, àwa ẹni tí í ṣe ará Róòmù, láti gbà àti láti tẹ̀lé.
Ọ̀pọ̀ ènìyàn sì jùmọ̀ dìde sí wọn. Àwọn olórí sì fà wọ́n lé aṣọ ya, wọ́n sì pàṣẹ pé kí a fi ọ̀gọ lù wọ́n. Nígbà tí wọ́n sì lù wọ́n púpọ̀, wọ́n sọ wọ́n sínú túbú, wọ́n kìlọ̀ fún onítúbú kí ó pa wọ́n mọ́ dáradára. Nígbà tí ó gbọ́ irú ìkìlọ̀ bẹ́ẹ̀, ó sọ wọ́n sínú túbú ti inú lọ́hùn-ún, ó sì kan àbà mọ́ wọn lí ẹsẹ̀. Ṣùgbọ́n láàrin ọ̀gànjọ́, Pọ́ọ̀lù òun Sílà ń gbàdúrà, wọ́n sì ń kọrin ìyìn sí Ọlọ́run. Àwọn ará túbú sì ń tẹ́tí sí wọn. Lójijì, ìṣẹ̀lẹ̀ ńlá sì ṣẹ̀, tó bẹ́ẹ̀ tí ìpìlẹ̀ ilé túbú mì tìtì. Lọ́gán gbogbo ìlẹ̀kùn sì ṣí, ìdè gbogbo wọn sì tú sílẹ̀. Nígbà tí onítúbú sì tají, tí ó sì rí i pé àwọn ìlẹ̀kùn túbú ti ṣí sílẹ̀, ó fa idà rẹ̀ yọ, ó sì fẹ́ pa ara rẹ̀, ó ṣe bí àwọn ará túbú ti sálọ. Ṣùgbọ́n Pọ́ọ̀lù kọ kàrá wí pé, "Má ṣe pa ara rẹ lára, nítorí gbogbo wa ń bẹ níhìn-ín yìí." Nígbà tí ó sì béèrè iná, ó bẹ́ sínú ilé, ó ń wárìrì, ó wólẹ̀ níwájú Pọ́ọ̀lù òun Sílà, ó sì mú wọn jáde. Ó ní, "Alàgbà, kí ni kí èmi kí ó ṣe kí n lè là?" Wọ́n sì wí fún un pé, "Gba Jésù Kristi Olúwa gbọ́, a ó sì gbà ọ́ là, ìwọ àti àwọn ará ilé rẹ pẹ̀lú." Wọ́n sì sọ ọ̀rọ̀ Olúwa fún un àti fún gbogbo àwọn ará ilé rẹ̀. Ó sì mú wọn ní wákàtí náà lí òru, ó wẹ ọgbẹ́ wọn, a sì baptisí rẹ̀ àti gbogbo àwọn ènìyàn rẹ̀ lójúkan náà. Ó sì mú wọn wá sí ilé rẹ̀, ó sì gbé oúnjẹ kalẹ̀ níwájú wọn. Ó sì yọ̀ gidigidi pẹ̀lú gbogbo àwọn ará ilé rẹ̀ nítorí ó gba Ọlọ́run gbọ́. Ṣùgbọ́n nígbà tí ilẹ̀ mọ́, àwọn onídàájọ́ rán àwọn ọlọ́pàá pé, "Dá àwọn ènìyàn wọ̀n-ọn-nì sílẹ̀." Onítúbú sì sọ ọ̀rọ̀ náà fún Pọ́ọ̀lù wí pé, "Àwọn onídàájọ́ ránṣẹ́ pé kí a dá yín sílẹ̀. Ǹjẹ́ nísinsìnyí ẹ jáde kí ẹ sì máa lọ ní àlàáfíà." Ṣùgbọ́n Pọ́ọ̀lù wí fún wọn pé, "Wọ́n lù wá ní gbangba, wọ́n sì sọ wá sínú túbú lí àìjẹ̀bi, àwa ẹni tí í ṣe ará Róòmù. Nísinsìnyí wọ́n sì ń fẹ́ tì wá jáde níkọ̀kọ̀ àgbẹ̀dọ̀, ṣùgbọ́n kí àwọn tìkálára wọn wá mú wa jáde. Àwọn ọlọ́pàá sì sọ ọ̀rọ̀ wọ̀nyí fún àwọn onídàájọ́, ẹ̀rù sì bà wọ́n nígbà tí wọ́n gbọ́ pé ará Róòmù ni wọ́n. Wọ́n sì wá, wọ́n ṣìpẹ̀ fún wọn, wọ́n sì mú wọn jáde, wọ́n sì bẹ̀ wọ́n pé kí wọn kí ó jáde kúrò ní ìlú náà. Wọ́n sì jáde kúrò nínú túbú, wọ́n sì wọ ilé Lìdíà lọ. Nígbà tí wọ́n sì ti rí àwọn arákùnrin, wọ́n tù wọ́n nínú, wọ́n sì jáde kúrò